Máàkù orí 7. Àwọn Farisí sì péjọ sọ́dọ̀ rẹ̀ àti àwọn kan nínú àwọn akọ̀wé tí wọ́n ti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n rí òmíràn nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń fi ọwọ́ àìmọ́ jẹun, èyí nì li àìwẹ̀ ọwọ́, wọ́n bá wọn wíjọ́. Nítorí àwọn Farisí àti gbogbo àwọn Júù, bí wọn kò bá wẹ ọwọ́ wọn gidigidi, wọn kì í jẹun, nítorí tí wọ́n ń pa òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà mọ́. Nígbà tí wọ́n bá sì ti ọjà bọ̀, bí wọn kò bá wẹ̀, wọn kì í jẹun. Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn li ó sì wà tí wọ́n ti gbà láti máa fiyèsí, bí fífọ ago àti ìkòkò àti ohun èlò idẹ àti àketè. Nígbà náà li àwọn Farisí àti àwọn akọ̀wé bi í léèrè wí pé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn rẹ kò rìn gẹ́gẹ́ bí òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà, ṣùgbọ́n wọ́n ń fi ọwọ́ àìmọ́ jẹun? Ó dáhùn ó sì wí fún wọn pé, òtítọ́ ni Àìsáyà sọtẹ́lẹ̀ nípa ti ẹ̀yin àgàbàgebè, bí a ti kọ ọ́ pé, àwọn ènìyàn yìí ń fi ètè wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, tí wọ́n ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́. Nítorí tí ẹ̀yin ń fi òfin Ọlọ́run sí apá kan, ẹ̀yin ń fiyè sí òfin àtọwọ́dọ́wọ́ ti ènìyàn, bí irú fífọ ohun èlò àti ago àti irú àwọn mìíràn pípọ̀ bẹ́ẹ̀ li ẹ̀yin ń ṣe. Ó sì wí fún wọn pé, lóòótọ́ li ẹ̀yin kọ òfin Ọlọ́run sílẹ̀, kí ẹ̀yin kí ó lè pa òfin àtọwọ́dọ́wọ́ tiyín mọ́. Mósè sá wí pé, bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ, àti ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ bàbá tàbí ìyá rẹ̀ ní búburú, ẹ jẹ́ kí ó kú ikú rẹ̀ náà. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, bí ènìyàn bá wí fún bàbá tàbí ìyá rẹ̀ pé, ohunkóhun tí ìwọ ìbá fi jèrè lára mi, kọ̀bánì ni, èyí nì ní ẹ̀bùn, ó bọ́. Bẹ́ẹ̀ li ẹ̀yin kò sì jẹ́ kí ó ṣe ohunkóhun fún bàbá tàbí ìyá rẹ̀ mọ́. Ẹ̀yin ń fi òfin àtọwọ́dọ́wọ́ tiyín tí ẹ̀ ń fi lé ilẹ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run di asán, àti ọ̀pọ̀ irú nǹkan bẹ́ẹ̀ li ẹ̀yin ń ṣe. Nígbà tí ó sì pe gbogbo àwọn ènìyàn sọ́dọ̀ rẹ̀, ó wí fún wọn pé, ẹ fi etí sí mi, olúkúlùkù yín, ẹ sì kíyèsí i. Kò sí ohunkóhun láti òde ènìyàn tí ó wọ inú rẹ̀ lọ tí ó lè sọ ọ́ di aláìmọ́, ṣùgbọ́n nǹkan wọ̀n-ọn-nì tí ó ti inú rẹ̀ jáde, àwọn wọ̀n-ọn-nì ní í sọ ènìyàn di aláìmọ́. Ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Nígbà tí ó sì ti ọ̀dọ̀ àwọn ènìyàn kúrò wọ inú ilé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè ní ti òwe náà. Ó sì wí fún wọn pé, ẹ̀yin pẹ̀lú wà ní aláìmòye tó bẹ́ẹ̀, ẹ̀yin kò kúkú kíyèsí pé ohunkóhun tí ó wọ inú ènìyàn láti òde lọ kò lè sọni di aláìmọ́, nítorí tí kò lọ sínú ọkàn rẹ̀, ṣùgbọ́n sínú ara, a sì yà á jáde, a sì gbá gbogbo oúnjẹ dànù. Ó sì wí pé, èyí tí ó ti inú ènìyàn jáde, èyí nì ní sọ ènìyàn di aláìmọ́. Nítorí láti inú, láti inú ọkàn ènìyàn ni èrò búburú ti jáde wá, panṣágà, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, ìwèrè. Láti inú wá ní gbogbo nǹkan búburú wọ̀nyí ti jáde, wọn a sì sọ ènìyàn di aláìmọ́. Ó sì dìde ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì. Ó sì wọ inú ilé kan, Kò sì fẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀, ṣùgbọ́n òun kò lè fi ara pamọ́ nítorí obìnrin kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ kékeré lí ẹ̀mí àìmọ́ gbúròó rẹ̀, ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Hélénì sì ni obìnrin náà, Sirofenikia ní orílẹ̀-èdè rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ kí òun bá lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún un pé, jẹ́ kí a kọ́ fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn ná, nítorí tí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a sì fi fún ajá. Ó sì dáhùn, ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá a máa jẹ èérún àwọn ọmọ lábẹ́ tábìlì. Ó sì wí fún un pé, nítorí ọ̀rọ̀ yìí, máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ. Nígbà tí ó sì padà wá sí ilé rẹ̀, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde, ọmọbìnrin rẹ̀ sì sùn lórí àkéte. Ó sì tún lọ kúrò ní agbègbè Tírè òun Sídónì, ó wá sí òkun Gálílì láàárín agbègbè Díkápólì. Wọ́n sì mú ènìyàn kan tọ̀ ọ́ wá tí etí rẹ̀ di, tí ó sì ń kólòlò. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó gbé ọwọ́ lé e. Ó sì mú un kúrò láàárín ìjọ ènìyàn sí apá kan, ó sì tẹ ìka rẹ̀ bọ̀ ọ́ lé etí. Nígbà tí ó tutọ́, ó sì fi ọwọ́ tọ́ ọ lé ahọ́n, ó sì gbé ojú sókè wo ọ̀run, ó kẹ́dùn, ó sì wí fún un pé, Éfátà, èyí ni ìwọ ṣí. Lójúkan náà etí rẹ̀ sì ṣí, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì ń sọ̀rọ̀ ketekete. Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí ó ti ń pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń kókìkí rẹ̀ tó. Ẹnu sì yà wọ́n gidigidi rékọjá, wọ́n wí pé, ó ṣe ohun gbogbo dáradára, ó mú adití gbọ́ràn, ó sì mú kí odi fọhùn.